Awuyewuye tó gbòde kan nípa òṣèrébìnrin tíátà èèyàn Jùmọ̀kẹ́ George tó fohùn lédè níbi tó ti ń ké sí ìrànlọ́wọ́ látọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìpèníjà tòun ti àdójúkọ eléyìí tó ń kojú lásìkò ọ̀hún. Iná ló jẹ́ kó di mímọ̀ wípé ó ti tó bí ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí tó ti fojú gan ní ọmọ rẹ̀ Adéọlá níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ìròyìn ti padà wá gbé jáde báyìí wípé ọmọ ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Adéọlá iná ni wọ́n ti padà kàn sí o. Eléyìí tí Adéọlá ọ̀hún tó wá tàpá tẹnu jẹ́wọ́ pé orílẹ̀-èdè Mali iná mọ̀ lòun mọ̀ wà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o. Ó ní àti kúrò níbẹ̀ kẹ̀ ó jẹ́ nǹkan tó lágbára púpọ̀ tó dé wípé ni ẹni tí ò bá ní ìwé ìrìnnà kò lè kógire kúrò ní orílẹ̀-èdè Mali. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni wọ́n ti ń bẹ ní àhámọ́ àwọn agbófinró báyìí látàrí pé wọ́n kúrò, wọn ò tiẹ̀ ní ìwé ìrìnnà. Ó ní gbogbo àwọn ṣùgbọ́n yìí iná ló mọ̀ fa èrèdí o tó fi jẹ́ pé ó ti ṣe díẹ̀ tóun ti kàn sí ìyá rẹ̀ tó jẹ́ Jùmọ̀kẹ́ George. Ọ̀rọ̀ rèé níbi Jùmọ̀kẹ́ George ọ̀hún bó ti ṣe bẹ̀rẹ̀ sí ní fohùn léde lórí àwọn àdójúkọ eléyìí tó ń kojú tòun ti bó ti ṣe bẹ́ẹ̀ pẹ́ díẹ̀ kó tó fojú gan ni ọmọ rẹ̀ bìnrin Adéọlá ọ̀hún.
Odidi ọmọ mi ò sórí.
Lágbọn ètò ẹ̀kọ́, lórí awuyewuye tó gbòde kan nípa ìfìdírẹmi tàwọn akẹ́kọ̀ọ́ tó jókòó ṣe ìdánwò JAMB tọdún 2025 tá a wà yìí, iná ni ìròyìn ti padà gbé jáde níbi tí àjọ tó ń rí sí ìdánwò àṣewọ ilé ẹ̀kọ́ gíga JAMB wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn olùkópa eléyìí tí ìgbàláyè wà fún láti tún ìjókòó JAMB ọ̀hún kí wọ́n tún ṣe lápá ibẹ̀ yẹn, iná ni wọ́n jẹ́ 990,300 níye ó lé díẹ̀ síwájú, 379,997 níye ńlá àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún o tí àǹfààní yẹn tó wà fún láti tún ìdánwò JAMB tọdún 2025 láti tún ṣe látàrí ìfìdírẹmi èyí tó wáyé tó kárí kárí oko, níbi tí ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdè tó ti ṣiṣẹ́ lójú ọ̀rọ̀ yẹn lánàá ní ìlú Àbújá ti ṣọjọ́rú Wednesday. Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní fohùn léde tó ń tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àti gbogbo bí nǹkan ti ṣe lọ lórí ìfìdírẹmi tó kárí kárí oko ọ̀hún. Níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé ní ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn olùkópa tí wọn yóò tún ìdánwò JAMB ọ̀hún ṣe iná ní òǹkà wọn jẹ́ 602,600 níye, ó lé díẹ̀ síwájú, 206,610 candidates ní ìjọba ìpínlẹ̀ Èkó. Ó wá jẹ́ kó tún di mímọ̀ wípé ní apá ẹkùn ìlà oòrùn gúúsù, àwọn eléyìí tí wọn yóò láǹfààní láti tún ìdánwò JAMB ọ̀hún ṣe ń lo àwọn jẹ́ 380,000 níye ó lé díẹ̀ síwájú. Ó jẹ́ kó wá tún di mímọ̀ pé ní ìjọba ìpínlẹ̀ Imo, Abia, Ebonyi, Enugu, Anambra, àwọn wọ̀nyí iná ní àǹfààní yẹn ló ṣí sílẹ̀ fún wọn láti tún ìdánwò JAMB tọdún 2025 láti tún ṣe. Wọ̀nyí ní àkálẹ̀ níbi tí ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdè ọ̀hún tó ti ń fi ohùn náà léde.
Personally responsible including for the negligence of the service provider and I unreservedly apologize for it.
Bákan náà, lórí ìfìdírẹmi yẹn tó wáyé lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdánwò JAMB tọdún 2025 tó jáde lójú òpó ìròyìn The Punch ń bí o, èyí láti rí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga ti orílẹ̀-èdè Nàìjíríà NANS, èyí náà ni wọ́n fohùn léde lónìí ọjọ́bọ̀ Thursday níbi tí wọ́n ti ń pè fún ìkọ̀wé fipò sílẹ̀ tí ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdè ní ìbámu pẹ̀lú ètò ọ̀hún ní bó ṣe lọ ní tọdún 2025 tó ṣe bẹ́ẹ̀ tó ní kọlù kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ NANS ni wọ́n fi èyí léde nínú àtẹ̀jáde.
Tí wọ́n fi léde látọwọ́ ẹni tó jẹ́ alukoro ẹgbẹ́ ọ̀hún, Samson Adéyẹmí, níbi tó ti ń ṣàfihàn wípé ṣe é rí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí nínú èsì ìdánwò JAMB tọdún 2025 tó ṣe bẹ́ẹ̀ tó ṣokùnfà ìdírẹmi tó kárí ilé tó kárí oko, kì í ṣe ìgbésẹ̀ eléyìí tó ṣe kíni ó jẹ́ kọ́mọ̀ pé ẹ̀ka ọ̀hún ìnáà ni kò kójú òṣùwọ̀n tó láti ṣe ìbójútó bí ìdánwò ọ̀hún bó ti ṣe bẹ́ẹ̀ bó ti ṣe yẹ kó lọ. Èrèdí rèé tí ẹgbẹ́ àwọn NANS ọ̀hún, eyín ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga fásitì tó léde Nàìjíríà, ẹni wá pè fún ìkọ̀wé fipò sílẹ̀ tí ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdè. The Punch ó ní ìròyìn yẹn ó ní lọ́wọ́. Lójú òpó ìròyìn The Punch bákan náà, iná ló ní í ṣe pẹ̀lú àwọn ẹbí kan rèé níbi tí wọ́n ti fi gbé ta wípé látàrí ọmọ wọn tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ tó di àwátì ní ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí arákùnrin eléyìí tó jẹ́ ẹni ọdún 26 torúkọ rẹ̀ ń jẹ́ Ìdẹ́múdíà iná ni o, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti ń kọminú látàrí àwátì rẹ̀ eléyìí tí wọ́n ti ń wá láti ẹjọ́ yìí. Wọ́n ní ó kúrò nílé, ó ti bẹ́ẹ̀ kò darí sílé láti ibi iṣẹ́ níbi tó ti kúrò. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn The Punch sọ̀rọ̀ lọ́jọ́rú Wednesday tó kọjá yìí, níbẹ̀ ẹni bàbá rẹ̀ Julius Ndemudia ó jẹ́ kó di mímọ̀ wípé tẹ́ ẹ rí ọmọ òun iná ló mọ̀ sí bẹ́ẹ̀ ló kúrò lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí tó jẹ́ ọjọ́ 9 oṣù karùn-ún, iná mọ̀ lòun ti gọ́ni rẹ̀ kẹ́yìn o. Òun láti gbà náà ńlá òun tí mọ bó ṣe ń lọ lè lórí bẹ́ẹ̀ náà sì ti sakitiyan láti kàn sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà nílé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ yìí, kódà tó fi mọ́ alukoro ikọ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, àmọ́ ò wọn ò tí ì rí èsì látàpá ibẹ̀ yẹn. Iná ni wọ́n wá fóun léde wípé ọmọ àwọn èyí ló ti dàwátì báyìí tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ ní ìpínlẹ̀ Èkó. The Punch ó ní ìròyìn yẹn ó ní lọ́wọ́. Lórí awuyewuye ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ tó ṣokùnfà ìráwọ́tó arákùnrin Ramoni eléyìí tó gbẹ̀mí lẹ́nu arábìnrin Afusat Lawale, èyí gangan ní ìròyìn ló wá gbé jáde wípé wọ́n ti padà sin àgékù òkòtó ara Afusat Lawale eléyìí tí afurasí Abdulrahman tó gé wẹ́lẹ́wẹ́lẹ́ ní ìlú Ìlọrin. Bí ìgbẹ́jọ́ ikú ọ̀dọ́bìnrin Afusat Lawale yìí bó ti ṣe ṣe eléyìí tí afurasí kan tó ṣekú pa ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ń ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹjọ́ yẹn. Ìná jẹ́ káwọn mọ̀lẹ́bí arábìnrin yìí kí wọ́n gbé òkúta ara rẹ̀ tó kù eléyìí tí wọ́n ti gé kí wọ́n lọ́ọ́ rèé gbẹ̀sìn. Tí ẹ ò bá gbàgbé, àfúrásì Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì, Ahmed Abdulwasiu, Suleiman Muyideen, Jamiu Uthman àti Abdulrahman Jamiu, ẹni wọ́n jẹ́jọ́ lórí ẹ̀sùn pé wọ́n ṣekú pa Hafsat lóṣù kínní ọdún 2025 tá a wà yìí. Nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá yìí iná ni wọ́n lọ ṣe ètò ìsìnkú olóògbé náà tí wọ́n sì tẹ̀ sínú kòtò lọ́nà ẹ̀sìn Ìsìlámù ní agbègbè Sango ní ìlú Ìlọrin. Iléeṣẹ́ ọlọ́pàá wá ṣàlàyé fún ilé ẹjọ́ wípé Abdulrahman ló ti tàpá tẹnu jẹ́wọ́ o wípé lóòótọ́ àti lódodo iná mọ̀ ló jẹ́ wípé òun lòun ṣekú pa Afusọ, tó sì ṣe bẹ́ẹ̀ tó tún kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ ó hàn dé láwọn ojú òpó ìròyìn wa. Lágbọn ètò ààbò lápá bí lójú òpó ìròyìn Vanguard, èyí gangan ni ìròyìn jáde látẹni tó jẹ́ aṣòfin ìpínlẹ̀ Zamfara. Ó ṣàlàyé ọ̀rọ̀ lẹ́ni tó ń ṣojú ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti ìpínlẹ̀ Zamfara, Aminu Jaje, ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé sẹ́ẹ̀rí o, látàrí bí ètò ààbò bó ṣe dẹnu kọlẹ̀ pátápátá, oníṣẹ́ rẹ̀, ǹjẹ́ ẹ lè mọ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí iná ló jẹ́ pé àwọn ọmọ wọn tó jẹ́ ọmọ tuntun jòjòló tí àwọn ará ìpínlẹ̀ yìí èyí náà gangan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ẹni wọ́n ń gbé jù fáwọn ajá àti agbésùmọ̀mí ò tó fi ṣe oúnjẹ fáwọn ajá náà. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn síta nínú fọ́rọ̀ kan tó gbòde kan, oníṣẹ́ rẹ̀ bí àwọn agbésùmọ̀mí bó ṣe ń ṣèkọlù lọ́tún lọ́sì, bẹ́ẹ̀ èyí ló jẹ́ pé ìjínigbé ń wáyé lọ́tún lọ́sì lákàìmọye òní gbogbo àwọn agbègbè gbogbo èyí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí tó Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé àwọn agbègbè ọ̀hún ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó lọ, tí wọ́n ti jí wọn gbé lọ. Ló jẹ́ kó wá di mímọ̀ wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àjà wọn èyún àjà àwọn agbésùmọ́mì yìí, èyí gangan ló jẹ́ pé oúnjẹ tí wọ́n ń gbé sẹ́nu fún wọn jẹ iná ló jẹ́ àwọn ọmọ tuntun jòjòló tí àwọn èèyàn iná mọ̀ ń gbé fún ajá àwọn jẹ. Aṣòfin ti ìpínlẹ̀ Zamfara èyí ló fi ọ̀rọ̀ yẹn léde. Ojú òpó ìròyìn Vanguard níbẹ̀ ìní ìròyìn yẹn ìlú ṣe bẹ́ẹ̀ balẹ̀ sí. Lágbọn ètò òṣèlú lápá bí lójú òpó ìròyìn The Nation, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú à ń digbádàgbọ̀n kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì, èyí ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn aṣòfin tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nínú ẹgbẹ́ òṣèlú PDP tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú NNPP, èyí ni wọ́n ti di gbádàgbọ̀n báyìí ò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n jẹ́ kó di mímọ̀ níbi àpéjọ ẹgbẹ́ òṣèlú APC tó wáyé níbi tí wọ́n ti kéde rẹ̀ lónìí ọjọ́bọ̀ Thursday wípé àwọn kọ̀rẹ̀kọ̀rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin inú ẹgbẹ́ òṣèlú PDP tòun tẹ́ NNPP iná mọ̀ ni o ni wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Wọ́n ní sẹ́rí àwọn aṣòfin ọ̀hún, èyí náà ni Olúwọlé Òkè láti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, tòun ti Kabiru Hassani àti Sani Abdullahi, àwọn méjèèjì yìí ìjọba ìpínlẹ̀ Kano láti inú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party ẹni wọ́n ṣe bẹ́ẹ̀ dé gbádàgbọ̀n sínú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ yẹn ó wà lójú òpó ìròyìn The Nation. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dígbàdàgbọ̀n yẹn náà ní lẹ́ka òṣèlú, ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo tẹgbẹ́ òṣèlú APC Felix Morka ó fohùn lédè wípé ṣé ẹ rí o, pẹ̀lú pé wọ́n ṣe bẹ́ẹ̀ ń dígbàdàgbọ̀n láti ní ẹgbẹ́ òṣèlú kan bọ́ síbòmíì, ó ní a ò lè sọ orílẹ̀-èdè Nàìjíríà, a lè sọ di orílẹ̀-èdè tó yẹ pé ẹgbẹ́ òṣèlú kan tondo iná ni ó mọ́ lò torí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú APC. Morka ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn lónìí ọjọ́bọ̀ Thursday látàrí pé àwọn ọmọ ẹgbẹ́ kan tó ń jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń di gbádàgbọ̀n bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC kò túmọ̀ sí wípé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè yìí di ibi tó yẹ pé ẹgbẹ́ òṣèlú kan tondo iná ni ó mọ lékeke tí ó mọ tukọ̀ rẹ̀ lápá abẹ́ òní. Bẹ́ẹ̀ ò bá gbàgbé lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀rọ ti pé nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP tó ń bẹ ní ìṣàkóso agbára odidi ìjọba ìpínlẹ̀ 28, iná mọ̀ ló jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ló ń lé tètè lápá abẹ́. Bẹ́ẹ̀ sì rèé, kì í ṣe pé wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà débi tó yẹ pé ẹgbẹ́ òṣèlú kan ló ṣe bẹ́ẹ̀ ló ń tukọ̀ rẹ̀. Ìròyìn yẹn ó wà lójú òpó ìròyìn Vanguard. Lórí awuyewuye eléyìí tó milẹ̀ kéèkéèké wípé àwọn kan iná ló jẹ́ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ń ta àwọn ìrẹsì tòun tí àwọn tí wọ́n ń jẹ tí kìíní ọ̀hún tó ti ṣe bẹ́ẹ̀ fa ìpalára, tó sì ti mú ẹ̀mí àwọn èèyàn tó ti mú lọ lápá abẹ̀ yẹn. Ìròyìn yẹn iná ni bó ṣe ohun ló padà jáde lé lórí o ní ìjọba ìpínlẹ̀ Èkó tó fi mọ́ ìpínlẹ̀ Ògùn, níbi tí ìròyìn ti gbòde kan lójú òpó ìròyìn The Punch. Ó gbé jáde pé ìpàkáleke tòun ti ìbẹ̀rù bójó iná ló mọ̀ gbinlẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Ògùn tòun ti ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti gbé àhesọ ìròyìn kéré wípé ìrẹsì kan ò èyí ṣe ló ń ṣe bẹ́ẹ̀ ń gbẹ̀mí àwọn èèyàn lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tòun ti ẹbí ẹni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi àkálẹ̀ ohun ṣọwọ́ sáwọn olólùfẹ́ wọn lọ́tùn lósì, níbi tó ti ń lago ìkìlọ̀ wípé kí wọ́n dẹ́kun àti ra ìrẹsì lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wípé ẹnìkan tó jẹ́ ààrẹ sílẹ̀ òkèrè iná ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ó lọ bògún lọ́wọ́ ẹ̀ wípé kò ṣọṣẹ́ bí òró látàrí ìkọlù tó ṣẹlẹ̀ sí lórí pé wọ́n jí ìrẹsì rẹ̀, èyí ọkọ̀ tírọ́ọ̀kì méjì tí wọ́n sì jí gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n fa èrèdí tó wá di pé ẹ̀mí iná ní lọ lè lórí o. Àmọ́ lórí ọ̀rọ̀ yìí, àwọn ajẹ́kọ̀dé mímọ̀ wípé àjọ tó ń rí sí àṣọ́bodè sórílẹ̀-èdè Nàìjíríà ti ìpínlẹ̀ Èkó tòun ti ìpínlẹ̀ Ògùn, wọ́n ti wá sọ pé àhesọ ìròyìn ní o, ìròyìn Ẹlẹ́jẹ̀ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ èyí gangan ní ìròyìn tó ní ṣe pẹ̀lú ìrẹsì ọ̀hún tí wọ́n gbé kiri pé ó ti ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Ẹni tó jẹ́ alukoro ikọ̀ àjọ aṣọ́bodè ọ̀hún, Isa Suleiman, ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé sẹ́ẹ̀rí ìròyìn eléyìí tí wọ́n ń gbé kiri tó ń fi àkálẹ̀ ohun tó fi ń ṣọwọ́ sáwọn èèyàn lọ́tùn lọ́sì wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sùn, ó ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀, irọ́ tó jìnnà sódodo èyí náà ní ìròyìn ọ̀hún o. Kí ìròyìn ọ̀hún, ìròyìn ẹlẹ́jẹ̀ ńlọbadé, ó wà láwọn ojú òpó ìròyìn wa. The Punch ńlọ ní eléyìí. Wọ̀nyí tòun ti àwọn kókó ìròyìn míì iná lẹ́ẹ̀láǹfààní tẹ́ ẹ mọ́ bá pàdé o ní ìkànnì YouTube yìí, I Am The Chiva TV. Ẹ gbìyànjú láti rí i pé ẹ subscribe o, bẹ́ẹ̀ ẹ pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, nítorí pé ojúlówó ìròyìn pọ́nbélé iná lẹ́ẹ̀láǹfààní tẹ́ ẹ mọ́ gbọ́ níkànnì yìí. Ẹ mọ́ gbàgbé láti subscribe sí ìkànnì I Am The Chiva TV yìí kí ẹ lè gbádùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ilé wa níbẹ̀ táwọn mọ̀ ká tètè gbọ̀nyìn. Èmi àmà ní ọmọdé ni mi lọ́jọ́ rí ìwọ̀n mọ́lẹ̀ ẹ̀rín kọ̀rí mọ́nà mọ̀ tẹ̀sán mẹ́nẹ́wà ẹ̀yìn mọ̀dẹ̀dẹ̀ àwọn olóde ǹjẹ́ bá a bá jẹ̀kọ́ níṣe làǹdarí ìwé gbogbo nǹkan tí ń bá ṣe ẹ̀fọ́ wọnú kẹ́ fi yá mi o, nítorí ọmọdé ní kúkú more ẹ̀yìn àgbàgbà sì máa mọ̀ tán. Ọlá ìfẹ́ Olúwa lèmi ń jẹ́ làwọ̀ lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ bàbá Àbàdàn tó jẹ́ balẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń tẹ́tí sí wa. Ìfẹ́ wa, ìfẹ́ yín kò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti subscribe, ẹ share, ẹ like, ẹ comment. I Am The Chiva TV. Ẹ ṣeun.